Ikin òpé méjì bàbá Ràfíà. Ọ̀pẹ̀lẹ̀ òpé méjì ọmọdékúnlé. Ṣé rí ẹ̀rìndínlógún? Òòṣà obìnrin ni. Ìyàwó Ọ̀rúnmìlà ni wọ́n fi fún. Bọ̀rúnmìlà bá jáde nílé, bálejò bá dé kó má lè máa dá wọn lóhùn. Ṣùgbọ́n ó ní bí ìtẹ́rìndínlógún ó tó lè ríran dé. Ọ̀pẹ̀lẹ̀gàn pàápàá ó ní bí tó lè ríran dé, ṣùgbọ́n ìkíni bàbá. Ìbá lágbára yéye o.
Ìfalágbára yéye o, ẹ̀dùn ni màá ṣe. Èmi ò ní ti bá mi mọ́lé, ti bá mi mọ́lé. Èmi ò ní ṣòro lẹ́ẹ̀kan, ṣòro lẹ́ẹ̀kan. Èmi ò ní pe Jésù ní bàbá ọmọ adúláwọ̀. Ìfalágbára yéye o, ẹ̀dùn ni màá.